Ẹ káàbọ̀ padà ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ calculus lórí ìtẹ̀lé lójoojúmọ́ wa. Máa bẹ̀rẹ̀ integration. Mo ṣàlàyé síwájú pé tá a bá ní integration, yóò mọ jẹ́ ìpadàbọ̀ sí abìjà differentiation. Nínú ẹ̀kọ́ yìí àti àwọn eléyìí tí ó mọ tẹ̀lé, máa ṣàlàyé àwọn ẹ̀kọ́ ọlọ́kan-ò-jọ̀kan tí ó rọ̀ mọ́ integration. Ẹ mú gègé yín, ẹ bá mi ká lọ.
Ẹ rí i pé tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe àfiwé àwọn àjọṣe tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé bóyá fóònù tẹ́ mú lọ́wọ́ tẹ́ fi ń wo ètò yìí, tàbí laptop tẹ̀yin ni tẹ́yin fi ń wo ètò yìí, ẹ jàn mọ́lẹ̀ tó bá yẹ pé lè ṣe bẹ́ẹ̀. So tó bá mú yín tẹ́ bá jàn laptop tẹ́ jàn mọ́lẹ̀ yín, tẹ́ ṣe yẹn, òun náà ni pé kí ni o, ẹ ti differentiate nìyẹn o. So ti yé báwọn. So yín tẹ́ ṣe òun náà ni pé ẹ ti differentiate nìyẹn o. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ mọ gbà tẹ́ fi mọ tún yín tó yẹ pé ti ṣe kí ni o, fóònù tẹ́ ti jàn mọ́lẹ̀ yẹn, tẹ́ fi mọ tún ṣe, òun náà là ń pè ní kí ni? Òun là ń pè ní integration. So òun náà la mọ̀ ṣe kí ni o, òun là mọ̀ ṣe lónìí. Lọ́jọ̀gbọ́n ló fi bẹ̀rẹ̀, ó ní tá a bá ní integration wa yìí o, reverse process differentiation ni o. Ṣe ń pé tá a bá gbàgbé, a ní differentiation wa, òun náà ní pé ká pé bá ní f of x mi báyìí, so ká pé y mi òun ní function of x mi, differentiation wa òun náà ní dy dx. So tá a tún lè pè ní kí ni o, f prime of x. So tí yé bá wọn, òun náà ní pé tá a pé f of x mi tó bá jẹ́ x raised by n, derivative ẹ̀ òun náà ní ns n minus one. So ọ̀nà tá a mọ̀ gbà máa dá function tá a ti differentiate yẹn padà, òun là ń pè ní integration. Fóònù yín tẹ́ jàn mọ́lẹ̀ àbí laptop yín tẹ́ fọ́ mọ́lẹ̀, function ló wà tẹ́lẹ̀, fífọ́ mọ́lẹ̀ tẹ́ fọ́ mọ́lẹ̀ ti differentiate ẹ̀. Tó ti yá báwọn. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ mọ̀ gbà tún ṣe padà sí bí fóònù ń ṣe wà kẹ́ tó jàn mọ́lẹ̀, òun ní integration. Ẹ̀rí la fi máa ń pa òwe kan nínú ìṣirò yìí o, wípé ẹni tí ò bá mọ̀ bó ṣe lè ṣe kí ni o, bó ṣe lè integrate, kó mọ́ differentiate. Yàní pé tẹ́ ẹ bá mọ nǹkan tún ṣe, ẹ mọ́ bá a jẹ́. Ẹ rí i pé ẹlòmíì máa dàrú ni. Ẹ bó ṣe jẹ́ má dàrú tóun kò lè tó nǹkan. So tẹ́ ò bá lè tó nǹkan kan, mọ́ dàrú. Tó o bá lè integrate, mọ́ differentiate. So tí a bá sọ, òun náà ni pé kí ni o, òun náà ni reverse process differentiate gẹ́gẹ́ bá a ṣe mọ̀ rí. Torí tá a bá differentiate gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú expression kan, lẹ́yìn rẹ̀ a wá fún wa derivative rẹ̀. Ṣùgbọ́n tá a bá integrate function tó jẹ́ pa ti differentiate yẹn, so ti yé bá ẹ rí pé derivative yẹn láti bẹ̀rẹ̀, a wá ṣe kí ni o, a wá wá expression tó jẹ́ pa ti differentiate yẹn, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe. Fóònù tẹ́ ẹ jẹ̀ mọ́lẹ̀, ẹ differentiate láti tún fóònù yẹn ṣe padà. Ìyìn tẹ́ fi mọ́ ṣe, òun náà ní kí ni o, òun náà ní integration. Ẹ pé tá a bá gbàgbé, d dx of 4x raised power three, òun náà ni pé tí n bá differentiate eléyìí, mo ti mọ̀ pé kí ni yóò mọ̀ fún mi o, yóò mọ̀ fún mi ní 12x raised power two. Gbòòrò tí mi bá wọn. So ọ̀nà tí màá gbà máa dá eléyìí padà lọ́nà tó wá padà, so òun náà là ń pè ní kíni? Òun là ń pè ní integration. Òun là ń pè ní integration. Káwá lọ mọ̀ ẹ, integration eléyìí, pàápàá jùlọ èyí tá a máa ṣe nínú ìwé ọ̀jọ̀gbọ́n yìí, ó lè pín sí méjì o. A ní integral méjì, type of integral méjì. So ti yé bá wọn. Alákọ̀ọ́kọ́, òun là ń pè ní kíni? Definite integral. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní kíni o? Indefinite integral. So ti yé, indefinite integral òun la mọ̀ gbéyẹ̀wò nínú frame yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré sọ ìyàtọ̀ díẹ̀ tó wà láàrin àwọn méjèèjì. Òun náà ni pé tá a bá ní definite integral, òun náà ní normal integration wa o. Tá a bá ní integral wa, a máa denote ẹ̀ pẹ̀lú s báyìí. A wá sọ pé function yẹn tá a fẹ́ integrate, á gbé síbẹ̀ dx. Mo rò bó ti yé mi báwọn. So ẹ rí function tá a fẹ́ integrate yẹn, òun là ń pè ní kí ni o? Integrand. Òun là ń pè ní integrand. So nínú àwọn ìwé mìíràn, wọ́n sọ pé sign yìí tá a pè ní x yìí, wọ́n máa ń pè gẹ́gẹ́ bí sum, gẹ́gẹ́ bá fi mọ̀ ṣe tọ́ra lè mọ́ ronú integration gẹ́gẹ́ bí sum, a mọ̀ ṣàlàyé rẹ̀ gbogbo tí a bá. Ṣùgbọ́n tá a bá ní indefinite integral yìí, òun ni common integral wa, tó yẹ pé tá a bá integrate rẹ̀ tán, A máa fi constant of integration sí. Màá máa ṣàlàyé bí constant of integration ẹ̀ ṣe wà. So ti hàn tí ẹ gbẹ́ nísìnyí, ká pé fún òun ta ẹ mú lọ́wọ́ lélẹ́yìí, 3x squared plus 5x plus 4. Ọ̀yà, ẹ jẹ́ fún yín mọ́lẹ̀, ẹ mọ́ jẹ́ mọ́lẹ̀ kẹ́ mọ́ ni èmi mo ní ẹ jẹ́ mọ́lẹ̀, tàbí ẹ gbé wọn tá a bá jẹ́ mọ́lẹ̀ báwọn, a differentiate ní ẹ jẹ́ a differentiate yẹ. Dy dx, kí ni ó máa fún mi báwọn? Yóò jẹ́ 6x squared plus h plus 6x plus 5. So tí yé báwọn, bóyá fóònù tẹ́ ẹ jẹ mọ́lẹ̀ kìí ṣe fóònù yín, ẹ̀ń tẹ́ wá jẹ fóònù ẹ mọ́lẹ̀ pé ń gba fóònù mi padà lónìí o, a ní kò burú. Ìtẹ́ fi tún tẹ́ bàjẹ́ ṣe, reverse process sí ìtẹ́ differentiate yẹn, òun ní kẹ́ integrate padà, báwa integrate yẹn. So tí yé báwọn, so integrate, kápẹ́ bá integrate lè d dx is equal to integral 6x plus 5. Ní kúmọ́ òun náà ni pé ṣé ẹ̀ pa afẹ́ ṣe kí ni o, afẹ́ dá a padà ni. Okay, now tí n bá ní x squared lọ́nà tí ó gbà yìí wà nílé o, ṣe pé tá a bá gbé derivative x squared, dy dx mi jẹ́ 2x. So ti yé mi báwọn, mo dẹ̀ mọ̀ pé n tí ó mọ̀ dá function yìí padà síbi tó ti wà tẹ́lẹ̀, wá x square ló wà tẹ́lẹ̀, n tí fi mọ̀ dá 2x yìí padà síbi tó wà tẹ́lẹ̀, òun náà ni pé màá máa integrate. Kí ni mo ṣe tẹ́lẹ̀ tẹ́ ìbá gbàgbé? Mo mú index mi, mo fi multiply in tó jẹ́ term yìí, la fi ní 2x. Mo wá yọ one kúrò nù index yẹn, ló fi fún mi ní index yẹn titun. Àjọsí pé tí bá fẹ́ rí tí mo ti ní tẹ́lẹ̀ yẹn, one tí mo yọ ohun, ẹ jẹ́ n kọ́kọ́ gbé sí i padà. Ilé ọmọ á jẹ́ kí ni o? 2x one plus one. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà two yóò sí ń bẹ̀. Nígbà mo ṣe kí ni o, ìgbà tí mo ń differentiate, mo fi power òun multiply rẹ̀. Ọ̀yà, bó mo ṣe lè kó mẹ́, màá divide, torí mo àti sọ fún wa wípé gbogbo nǹkan ló ní àwọn tó lè kápá wọn. Ẹni tó rí bá ń fọ́ yóò lo paracetamol, ẹni tí kàtá bá ń ṣe yóò lo oògùn kàtá, ẹni tó bá ní malaria yóò lo oògùn malaria. So tí wà ẹ̀yìn tó lè pa multiplication, tí àjọṣe tó bá wà láàárín variable méjì tó bá yẹ pé multiplication, ìtẹ́ fi lè mọ mú àwọn àjọṣe òun kúrò, òun náà ni pé kẹ́ divide. Tó yẹ pé division, multiplication. Tó yẹ pé addition, subtract. Tó yẹ pé subtraction, ẹ add, àti báyìí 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 lọ. So tí bá ẹ ajá sí pé a tún ti mọ̀ kan sí nísìn, tó bá jẹ́ pé àrùn tí ń bẹ lára function kan ní tẹ́lẹ̀, differentiation, kí lẹ́ fi mọ́ pa kúrò? Ẹ integrate. Ó ti bá ajá sí pé mo fi divide two yìí, ẹ pé tí n bá gé sí, mo ti ní x square mi padà. Kí n má fẹ́ ṣàkíyèsí mi sùn, ajá sí pé tí n bá ní integral x raised by n mi lákòótán, in general lákòótán, ẹ̀yìn tí ó mọ jẹ́ òun náà ni pé kí ni o, one tí mo yọ kúrò. Ẹ rí i pé gbà tá a differentiate, á yọ one lẹ́yìn tá a bá ti multiply index yẹn pẹ̀lú rẹ̀ tán. One tí mo yọ kúrò, kí n ṣe kí ni o, kí n ro mọ́ padà. Ajá sí pé lé ọmọ jẹ́ kí ni o, ẹ n plus one, sn plus one, then divided by, nígbà yẹn pé one tí mo yọ kúrò mo ti fi kún. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé n tó wà tẹ́lẹ̀ ní power yẹn original lè àti fi multiply n tó jẹ́ term yìí náà. Ẹ ajá sí pé tí n bá fẹ́ yọ n tí mo ti fi multiply náà kó ń bẹ̀, kí láàmú ṣe? A máa divide, máa jẹ́ n plus one plus c. Lákòótán náà ni pé kí ni o, tí n bá fẹ́ integrate function kan, integral x raised by n dx, dx yẹn náà ni pé with respect to x. Ìyẹn ìtumọ̀ náà ni pé tẹ́lẹ̀ integrate mẹ́ẹ̀ function x. Mo rò bó ti mi báwọn. So ilé ọmọ jẹ́ kí ni o, x raised by n plus one, ẹ kàn mọ́ ro one àmọ́ index yẹn divided by new index yìí. Ẹ dákun sẹ́ gbálàyé rẹ̀, ẹ tún ṣàlàyé láti ẹ pé x raised by five, tá a bá fẹ́ ṣe léyìí tẹ́lẹ̀, ṣe pé derivative for x raised by five, dy dx mi yóò mọ jẹ́ kí ni o? Ọ̀yà, ìyẹn tó wà ní index yẹn, máa fi multiply term yìí, 5x. So tí yóò máa jẹ́ five minus one, la fi ní five x raised by four. So tí yẹ báwọn, la fi ní five x raised by four. Ọ̀yà, mo fẹ́ dá padà, ṣe é pé five ló wà tẹ́lẹ̀, mo ti yọ one kó bẹ́ẹ̀, one tí mo yọ kó bẹ́ẹ̀ jẹ́ fi kún padà. Ẹ yóò máa jẹ́ kí ni o? Five x raised by four plus one, then divided by what? In tí mo ti fi kún yẹn. Ẹ rí i pé nígbà tí mo ti fi kún, ó ti jẹ́ in tó wà index yẹn. Ọ̀yà, index yẹn tí mo ti fi multiply yẹn, jẹ́ ń gbé kúrò. Kí ni màá fi máa gbé kúrò? Màá máa divide by five. Tó ti ọ̀yà, kí ni wá ní integral mi ò jẹ́? X raised by five, wọ́n mọ̀ jẹ́ kí ni? Màá máa ro wọ́n máa index x raised by six divided by six. Tó ti yé bá, plus c. Ẹ wá gbá láàyè bá ṣe mọ fi constant yẹn sí.
Ó yẹ wo àpẹẹrẹ tí mò ń ṣe lọ lẹ́ẹ̀kan. Mo ní tí bá ní y is equal to 3x square plus 5x plus 4, tí y tó bá dà gẹ́gẹ́ bí fóònù yín tàbí laptop tẹ́ gbé síwájú tẹ́ fi ń wò ẹ́ ètò yìí, ó yá, ẹ̀já fọ́ fóònù yẹn mọ́lẹ̀. Kí la fi fọ́ mọ́lẹ̀? Òun náà ni pé ká differentiate. Kí ni dy dx mi ó jẹ́? Ó yá, 6x plus 5. Ẹ bá gbé lugaf wọ́n ló jẹ́ fóònù mi mọ́lẹ̀ o, ẹ ó bá ń tún ṣe padà, kò burú, ẹ̀já integrate. Ó yá, ẹ̀dẹ̀ mọ́ gbàgbé, yóò jẹ́ integral d dx integral dx plus 5. So ti bá so ilé ìmọ̀ jẹ́ kí ni integral dy integral 6x plus 5 dx. So ti yé mi báwọn. Ó yá, kí ni integral dy? Ẹ mọ̀ pé ìtumọ̀ dy náà ni pé one one bí báyìí. A ti mọ̀ pé àpadàbọ̀ sí abìjà differentiation integration. Tá a bá gbàgbé, kí la differentiate tó fún wa ní one? X. Á já sí pé integral one yóò mọ̀ jẹ́ x. Ooo, kí la differentiate tó fún wa ní one? X. Integral one yóò mọ̀ jẹ́ x. Ìgbà pé padà bọ̀ sí abìjà tàbí tàbá tiẹ̀ mọ̀ in tó jẹ́ ń bẹ̀. So tí bá sọ yẹn pé lẹ́yìn nísìn, ìgbà yẹn pé agbọ́nrin y ló wà, mo lè kọ́ lè gẹ́gẹ́ bí y raised by zero zero ni. Ẹ̀ ṣe pé y raised by zero one náà ni ó mọ̀ jẹ́ o. So tí bá dy is equal to integral 6x plus 5 dx. Mo rò bó ti ń bá o. Ó yá, tá a bá lo integration àti ẹ̀gbọ́n, mo lá máa ro one pọ̀ mọ́ index yẹn divided by index titun is equal to integral eléyìí. Ẹ̀hẹ́n, ṣe pé one ló wà níbí, yóò máa jẹ́ 6x squared over two. So yẹn one ló wà níbẹ̀ tẹ́lẹ̀, mo ti ro one mọ́, ó máa jẹ́ divided by new index yẹn, then plus 5x. So yẹn bó ṣe jẹ́ 5x, ṣe pé n tó wà níbí báyìí náà tẹ́lẹ̀ ní five five model kọ́ gẹ́gẹ́ bí 5x raised by zero, tó mo mọ̀ pé x raised by zero one ló jẹ́. So tí èmi báwọn ẹ rí pé tí n bá integrate ẹ sí, yóò máa jẹ́ plus one divided by zero plus one. So tí ẹ mọ̀ ṣàkíyèsí nǹkan kan, ilé ó máa jẹ́ y is equal to two here one, two here three, yóò jẹ́ 3x squared plus 5x. Kí lẹ ṣàkíyèsí in tí function wà tẹ́lẹ̀ lélẹ́yìí? Ìgbà tá a differentiate, a get nǹkan báyìí o. Ṣùgbọ́n gbà tẹ bú ẹkún alábàáyín tún ṣe padà, a integrate. Ṣùgbọ́n tẹ bá ṣàkíyèsí, ṣà get tó yẹ ká get padà? Ẹ rí pa get tó yẹ ká get padà. Kí ló fà? Ojú àpò lè jojú ara. 3x square rèé o, 3x square rèé, 5x rèé o, 5x rèé. Ẹ rí i pé tó sá lọ tí ó padà wá, òun ní four tí ń ṣe constant, láti máa sọ pé plus c. Tó ti bá a jẹ́ pé tẹ́ ẹ bá ti integrate, ẹ máa fi constant integration yín sí o. Ẹ wá rí irú integration tí mò ń ṣe yìí o, òun la máa pè ní kíni o? A máa pè ní indefinite integral. Òun máa pè ní kíni o? Indefinite integral. Ìjẹ́ tẹ́lẹ̀ ẹ bá yé wa, tá a bá gbọ́ yé, tá a bá ní definite integral, àpẹẹrẹ kejì tó rà mọ́ ṣe lọ́jọ́ iwájú, òun náà ní pé kíni o? Òun náà ní integral tó ẹ pa máa ṣe nínú interval. Ẹ ṣe pé mo ti ṣàlàyé interval fún wa, mo là ní open interval, àdẹ̀sí ní closed interval. Tó ti bá wọn lè sọ fún wa pé ká integrate ní interval báyìí, ká pé wọ́n ní ká integrate ẹ̀ over a comma b. So tí mi bá wọn á wá fi limit yìí sí, mo bó ti wà ní ab, eléyìí là ń pè ní kíni o? Ẹ lower limit, upper limit. So tí mi bá wọn, so ìtumọ̀ náà ni pé tí n bá integrate eléyìí tán, ká pé integral mi fún mi ní f of x, f capital of x. Ẹ bá gbàgbé, tá a bá integrate, a gbọ́dọ̀ mọ́ fi constant of integration sí, àmọ́ bó ṣe wá torójú àpò lè jojú ara. Ìtumọ̀ limit yìí bẹ́ẹ̀ náà ni pé kí ni o? Ibi tí bá ti wá di x, màá máa gbé upper limit yìí sí, f of b plus c. Ó yá, minus ibi tí bá tún ti rí x nínú ní tí answer mi jẹ́, màá máa gbé lower limit mi sí. So f of what? F of a, àbí, plus c. Tẹ bá ṣàkíyèsí, ẹ pé lọ́mọ jẹ́ f of b plus c minus f of a minus c. Kí lẹ ṣàkíyèsí o? Dàdàngọ́ méjèèjì yìí géra wọn. Kí la nílẹ̀? F of b minus f of a. Ẹgbẹ́ tẹ bá yẹ̀ wò dáadáa nínú alákọ̀ọ́kọ́ tá a ṣe, ó bá constant of integration wa ò tó rójú àpò lè jojú ara. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé definite integral ni, a ní mọ ṣé kí ni o, a ní mọ ní constant of integration mọ́. Ẹ pé tí wọ́n bá ní definite, ẹ pé ah, sọ wà lọ́la definitely.
Tó ti bá wọn, ìtumọ̀ constant of integration ni pé c mi lè jẹ́ nǹkan kan. Á já sí pé tí c mi bá jẹ́ 20, yóò sọ function òun di nǹkan míì, c lè jẹ́ nǹkan mìíràn. But definite ni pé ohun tí a ti mọ̀ ní tí function òun jẹ́, a ti mọ̀ pa. Ṣùgbọ́n indefinite, ó lè function yìí lè ṣe kí ni o, ó lè rí, a lè rí as many function as possible lónìí nínú ìta ṣe kí ni o, ìta bá integrate yẹn. Iná ni ọ̀jọ̀gbọ́n gbìyànjú láti sọ. So òun náà ni à ń pè ní kí ni o, constant of integration. Ẹ wá rí ọ̀jọ̀gbọ́n á ní ẹ wá rí irú àwọn constant, àwọn irú integral yẹn, gẹ́gẹ́ bí mi náà ṣe ṣàlàyé o, òun là ń pè ní indefinite integral. So torí tó bá jẹ́ pé tá a bá ṣe àmọ́ tí value constant yẹn jẹ́, ṣùgbọ́n nígbà mìíràn wọ́n lè sọ fún wa pé ká wá tí value constant jẹ́. So tí bá wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìsìn,